Ojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Nigeria doesn't have a religion problem. It has a thinking problem. We are one of the most religious countries in the world, yet one of the most corrupt, most divided, and most broken. We fast and pray for good roads, but ignore bad leaders. We cry to God for jobs while stealing from the offices we work in. We build mega churches and giant mosques on streets with no clean water, no schools, and no hospitals. We raise hands in worship on Sunday, then raise bribes on Monday. And through it all, we say, "It is well." Truth is, God is not the problem. We are. We've allowed religion to replace responsibility. We blame the devil for everything, even the things we caused with our own hands. We give more to churches than to our sick parents. We obey pastors more than we obey traffic rules. We think miracles will save us, when what we really need is planning, discipline, and accountability. Let's be honest. Some of us don't have faith. We have fear. We're not serving God, we're surviving guilt. We're told suffering is a sign of holiness, while those preaching that gospel live in luxury and fly private. But let me be clear, I'm not saying don't believe in God. Believe, worship, pray, love your faith, but love yourself too. Take care of your body, protect your mind, think for yourself. God gave you a brain, not so you can outsource it to someone else. Faith should lift you, not cage you. Religion should free your mind, not silence your questions. God doesn't want blind followers. He wants whole, healthy people. So before you fast again for your future, ask, "Am I doing my part or just waiting for God to fix what I broke?"
Ẹ kú dédé wòyí o, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Mo kí yín, mo lù yín lọ́gọ ẹnu pé Ọlọ́run Elédùmarè á mú wa dé ilẹ̀ ìlérí. Ilẹ̀ ìlérí, Ọlọ́run á mú wa débẹ̀. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́yìn fídíò tí mo ṣe last yẹn pé mo tún fẹ́ padà sórí ọ̀rọ̀ ẹlẹ́lẹ́sìn dé. Ṣé gbogbo yín gbọ́ nǹkan tí ẹni tó sọ̀rọ̀ tán sí yẹn sọ? Wàláì, ó ní ó jẹ́ kí ẹ mọ̀, ó sì yẹ káwa náà mọ̀ pé a ní religious problem. Thinking problem la ní, thinking problem. Ọ̀pọ̀lọpọ̀ wa ò lè dánú rò mọ́. Ṣé mọ̀ pé Yorùbá ní ọmọ Yorùbá máa ń jẹ́ Yorùbá máa ń ronú. Tí Yorùbá bá ká wọn mọ́ bí tí wọ́n ti ń lu mọ̀mọ́ rẹ̀, á kọ́kọ́ béèrè kí ló ṣẹlẹ̀ náà, torí kò ní fẹ́ jàjà ẹ̀bi. So ṣùgbọ́n sense of reasoning wa yẹn ó ti sọnù. Wọ́n ti draw ẹ̀ kúrò nínú ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Wọ́n ti fi nǹkan míì rọ́pò ẹ̀. Kì í ṣe gbogbo wa, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni wọ́n ti mú nǹkan tó dáa nínú ọpọlọ wa kúrò, tí wọ́n ti fi nǹkan míì sí. Ah, ẹ dákun torí Ọlọ́run. Nínú ọ̀rọ̀ ẹlẹ́lẹ́sìn dé, kí lèmi ṣe máa force ẹ tàbí kí ni ìwọ ṣe máa force mi láti ṣe nǹkan tó bá wù mí? Nígbà tí Kí náà ń porúkọ ẹ̀, constitution orílẹ̀-èdè gan sọ fún wa wípé there is freedom of religion. Really, freedom of religion wà. Ìwọ ṣe máa sọ pé dandan mo gbọ́dọ̀ tẹ̀lé wọ̀? Ah. Ẹ̀yin mùsùlùmí alákatakítí, ẹ má jẹ́ káwọn èèyàn regret páwọn ṣe jẹ́ Muslim. Ẹ ti ń rìn lọ́nà tí àwọn èèyàn ó fi rò wípé, ah, kí ló dé táwọn jẹ́ Muslim? Ẹ ti ń jẹ́ ká dá àwọn bàbá wa lẹ́bi pé kí ló dé tí wọ́n fi ààyè gba ẹ̀sìn àjòjì méjèèjì yìí. Ẹ ti ń jẹ́ ká dá wọn lẹ́bi. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí ẹni yẹn sọ. A ní problem ẹ̀sìn, torí pé ebi kálukú mú tiẹ̀ kọ́ máa ṣe ni. Tí n bá dẹ̀ tó rí kan lọ́kàn ara mi pé ó dáa ju tèmi lọ, tó bá wù mí láti cross bẹ́ẹ̀, kí n cross bẹ́ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ mú mi, kò sẹ́ni tí ò ní mọ́kò mi tí n bá wà, kò sẹ́ni tí ò ní dandan dandan mo gbọ́dọ̀ dúró síbi tí mo wà. Nígbà tá a kì í ṣe òkè ọya, òkè ọya tí wọ́n ti introduce Sharia law ni wọ́n ti ń ṣerú yẹn. Kò sí Sharia law nílẹ̀ Yorùbá, kò sì ní wáyé láéláé, kò ní wáyé láéláé pẹ̀lú ògo Ọlọ́run. Sharia law ò ní wáyé nílẹ̀ Yorùbá because a ní ọwọ́ téèyàn fẹ́ gé, a ní ẹsẹ̀ téèyàn fẹ́ gé, a ní orí téèyàn fẹ́ bẹ́. Àwa ò ní, àwa kì í bẹ́rí. Àwọn òbí wa ò kì í bẹ́ẹ̀yàn lórí. Ẹ̀yin lẹ mọ àdánwò tó bá yín tó fi jẹ́ wípé èèyàn ẹlẹ́ran ara bíi tiyín kò ní mínì sí yín láti gbọ́bẹ̀ sí wọn lọ́rùn. Gbogbo ẹni tó dẹ̀ ń bẹ́ ń bẹ̀ pátápátá nídìí ẹ̀, mùsùlùmí ni wọ́n. Ẹ dákun, bó o ní ò ṣe ní sú ẹnì kọ̀ọ̀kan náà láti máa jẹ́ mùsùlùmí? Ẹ wo nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí gan ti ń sọ ń sìn, nítorí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe mọ̀, àwa náà kàn ń pera wa ní mùsùlùmí ni. Àwa tá a kéwú, a mọ̀ kí làṣírí àwọn nǹkan tó wà nínú hadith, a mọ̀ àṣírí tó wà nínú Quran. Bó tilẹ̀ jẹ́ pé méjèèjì ìwé ni, ìwé lásán ni. Ẹ má tanra yín jẹ, àti Bíbélì o àti Quran o, ìwé lásán ni, torí kò sí èyí a gbọ́ wípé Muhammadu ló kọ tàbí Jésù ló kọ. Àwọn méjèèjì tẹ́ẹ̀dẹ̀ tí àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì wọ́n láwọn ń tẹ̀lé náà nìyẹn pé ah, ok, Alukurani rèé o. Ìgbà tí wọ́n lọ tán ni wọ́n ṣe ń kọ nǹkan táwọn bí ìgbà tá à ń kọ story di òfagúnwà. Téèyàn bá ń wo, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, téèyàn bá ń wo, téèyàn bá jókòó ti story di òfagúnwà, èèyàn ò ní mọ̀ pé òun wà nílé ayé mọ́. So ìyàtọ̀ wo ló wà bẹ́ẹ̀? Ìyàtọ̀ ló ẹ kàn ó kàn wù yín láti fi ilé ayé nira yín lára láì ṣàwà. Ó dáa, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Ṣé ẹni tí mo fẹ́ fi hàn yín yìí kò kéwú tó ni? Ẹ dákun, ẹ wo ohun tí àáfàá wa yìí tó wí, bó tilẹ̀ jẹ́ pé mo máa sọ nǹkan kan pa tiwọn náà létà. Ẹ wò, ẹ wò, ẹ wò tán wò.
Èmi ò mọ̀ bóyá tẹ́lọ̀ Ọlọ́run rán tẹ́lọ̀ kan tẹ̀lé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Bóyá Ọlọ́run rán tẹ́lẹ̀ tẹ̀lé ànábì.
Torí pé nǹkan kan ṣẹlẹ̀ ní àìpẹ́ yìí lọ́dọ̀ àwọn láàrin ọ̀sẹ̀ kan tó kọjá lọ yìí. Pé nínú ọgbà yunifásitì, ẹnìkan ọmọkùnrin ni, ó wọ jàlábíà. Ìgbà tó wọ jàlábíà, ó sì jẹ́ Christian, àmọ́ wọ jàlábíà. Làwọn ọmọ mùsùlùmí tó jẹ́ bí ọmọ Lárúbáwá àti kìíní máa ń ṣe lọ bò ó nìyẹn, máa ń ṣe wọ́n bá lọ ka mọ́, wọ́n bá ṣùrù bò ó. Pé kí ló ṣe tó ń wẹ̀wù mùsùlùmí?
Àhá.
Ẹ̀rọ kan.
Allahu Akbar.
Tó èmi ò mọ̀ bóyá tẹ́lọ̀ Ọlọ́run rán tẹ́lọ̀ kan tẹ̀lé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Bóyá Ọlọ́run rán tẹ́lẹ̀ tẹ̀lé ànábì.
Tí ó máa wá ránṣọ.
Wọ́n ló ṣe wẹ̀wù Islam, kì í ṣe mùsùlùmí ni. Wọ́n bá kì í mọ́lẹ̀, wọ́n bá ṣùrùgbó, wọ́n kàn bọ́ aṣọ lórí ẹ̀ ni, wọ́n wá fún ní ṣẹ́ẹ̀tì. Pé kán wo orú yẹn pé òun ò lè, òun ẹnìkan ò lè sọ fún yín pé Islam yẹn ṣẹ̀sìn terrorism.
Allah.
Ṣé gbọ́ ẹni tó wá fẹ́ sọ fún mi wípé ẹ̀sìn Islam kì í ṣe terrorism, kó sọ fún mi ńgbà tí ó jáde lẹ́nu irú ẹni yìí, tó jáde lẹ́nu irú ẹni yìí pẹ̀lú ibi tí ẹni yìí gbé ọ̀rọ̀ ẹ̀sìn dé. Ó ṣeé ṣe kírú eléyìí ó máa jáde lẹ́nu irú wọn náà láti bíi maybe 3-4 years sẹ́yìn, nítorí wípé àwọn ẹlẹ́sìn yòókù náà, wọ́n kàn ń wò wọ́n ràn, wọn ò jà fún ẹ̀tọ́ wọn, wọn ò rí bí ẹni pé àwọn dá ẹ̀tọ́ kankan ní lọ́tọ̀ tí ìgbà táwọn náà wá jáde. Ìgbà yẹn náà ni àwọn ọ̀pọ̀lọpọ̀ nú àwọn mùsùlùmí ń realize wípé à lóòótọ́ ni ẹ ti ń jẹ́ kí wọ́n ó rí àwọn àṣírí tẹ̀yìn ń bò fún wa tẹ́ ẹ fẹ́ kárí. Òní Mudir Markaz tán sọ wípé kò sí terrorism tó ju àwọn Islam lọ. Kò dẹ̀ sí àníìdí àti parọ́ tanra wa jẹ. Àní kì í ṣe ẹ̀sìn ló ń dá wàhálà sí wa, lack of brain or lack of thinking ló fà á tó fi jẹ́ pé irú àwọn Rasidi Elétekéte àti kan tó pè rẹ̀ Mufti onílala ní oníbẹ̀lẹ́nu yẹn tí wọ́n fi máa sọ̀rọ̀. Ẹ dákun, ẹ wo ohun tí bàbá Markaz sọ, ẹ wo ohun tán sọ. Bẹ́ẹ̀ wọ́n rò, wọ́n ti rò pin pátápátá lórí n tó ń ṣẹlẹ̀ àti lórí nǹkan tí àwọn èèyàn ń sọ nípa wa. Irú wọn ti bóyá irú wọn ti ń preach against ẹ tipẹ́ táwọn èèyàn ò gbọ́, kí wọ́n tó lè sọ irú statement yẹn jáde pé kò sí ẹnìkankan tó lè sọ fáwọn pé Islam kì í ṣe ẹ̀sìn terrorism. Ṣùgbọ́n mo máa advice àwọn náà, bàbá wa ní Markaz, ṣe rí bọ́lọ̀ ń ṣe dá yín dáa tó, àti pé bí ẹ ṣe ti ara ẹni tó jáde, bí ẹ ṣe ti ara ẹni Ọlọ́run jáde, ẹni tí gbogbo èèyàn ń wárí fún, ẹni tí gbogbo ọmọ Yorùbá ń kan sára sí even lẹ́yìn ikú wọn, tó jẹ́ pé ara rẹ̀ lẹ ti jáde yẹn. Àwọn àṣìṣe kéékèèké tẹ̀yin náà ṣe, bàbá, ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú. Inú mi ti túká sí yín torí mo last time mo ẹ sọ̀rọ̀ nǹkan pa dísìkì kíni dísìkì tá à ń gbé sórí ilé yẹn tí mo gbọ́ tẹ́ sọ wípé kọ̀ọ̀kọ̀ ẹ ẹ ń tọ̀ ní rọrùn wọ̀. Èmi ò mọ̀ pé wọ́n gé kúrú ni. Ẹnìkan ti jẹ́ kí n mọ̀ pé wọ́n gé kúrú ní tẹ́ ẹ sọ kọ́ yẹn, pé ẹ̀ ń rí fáà sáwọn tán sọ bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ fún mi lẹ́rìí lórí ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà ti ṣe àwọn nǹkan kan tó jẹ́ káwọn Yorùbá máa bínú sí yín. Excuse me, ẹ kì í ṣe historian. You are not an historian. Kéwúlẹ̀ ké ìmọ̀ kéwúlẹ̀ ní ẹ ṣe rọra fi mọ nípa ọ̀rọ̀ kẹ́ ẹ máa preach Islam. Kí lẹ bá débi wípé Ìlọrin èé ṣe ilẹ̀ Yorùbá, n tó sọ yín di ẹni ẹ̀tẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, including myself, ó nìyẹn pé ah, so sẹ́yìn wá kàwé ju gbogbo ẹ pé lẹ́yìn kéwú tẹ́ ẹ ké tẹ́ ẹ yege, ẹ tún kàwé ju gbogbo ayé lọ, gbogbo ọmọ Yorùbá lọ, tẹ́yìn fi ń jẹ́ kó yé wa wípé ilẹ̀ Aláàfin òde, ilẹ̀ Aláàfin òde, kí náà ń porúkọ ẹ̀, kò dé Ìlọrin. Ilẹ̀ Aláàfin tí ò dé Ìlọrin, ó sì dé Jẹ́bà. Ó kàn dá Ìlọrin sí, ó wá fò lọ sí Jẹ́bà. Ah, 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 ah. Lẹ́yìn Ìlọrin, lẹ́yìn ìlú Ìlọrin tí Sùlù ń jọba, ẹ sọ ìlú tí Fúlàní tó ti ń jọba ní gbogbo Kwara State, ẹ sọ ìlú kan. So ẹ má kó bára yín, ẹ kàn fèsì ṣẹ́rí irú ìtẹ́ sọ yìí. Kò sí ẹni tí ò ní kan sára sí yín pé yes, ẹ sọ òtítọ́. Ẹ dẹ̀ ti sọ òtítọ́ bíi méjì mẹ́ta náà sẹ́yìn tó jẹ́ pé ń sìn Pẹ̀lú bí mo ṣe rí i pé ẹ ti ready láti máa sọ òtítọ́ fún àwọn ọmọ ìyá yín yìí, fún àwa ọmọ ìyá yín yìí, mo ready láti máa fi gbogbo nǹkan tẹ́ ẹ bá sọ tó dáa, mo ready láti máa fi hàn àwọn èèyàn. Ṣé rí, a lè torí pé ká má kú ká wá padà lọ́nà. Ètò ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ó lágbára. Ẹ̀sìn tọwọ́ bọ gbogbo nǹkan, wọ́n dẹ̀ bàjẹ́ mọ́ wa lọ́wọ́ pátápátá. Ẹ̀sìn tọwọ́ bọ everything, wọ́n sì bàjẹ́ mọ́ wa lọ́wọ́ pátápátá. Ọ̀dà lẹ́yìn kákí wákàtí 5, ká mọ bá a ṣe ń forí balẹ̀, ká mọ nǹkan tá a máa sọ tá a bá forí balẹ̀, ká mọ nǹkan tá a máa sọ tá a bá gbé kà mọ̀, ká mọ nǹkan tá a máa sọ tá a bá rùkú. Ẹ dákun, kí ló yẹ kẹ́ ẹ̀ tún kọ́ wa lẹ́yìn yẹn? Ṣé wọ́n ń fi Arabic ṣiṣẹ́ ní Nàìjíríà ní lẹ́yìn kẹ́ ẹ̀ kọ́ mọ ní Arabic, kẹ́ sọ ok, but professor sí yín gan, lẹ́yìn kọ́ mọ ní Arabic, kò sí iṣẹ́ tí wọ́n lè fi Arabic ṣe ní Nàìjíríà? Mi sọ̀rọ̀ lẹ Yorùbá, ní Nàìjíríà, òkè ọya tí wọ́n ti gbèrú jù, ẹ sọ iṣẹ́ tí wọ́n ń fi Arabic ṣe lẹ́yìn kan fi pa àwọn èèyàn, lẹ́yìn kan fi sọ̀kò pa èèyàn, kí wọ́n dẹ̀ tún gé orí ẹ̀, kí wọ́n tìbọ̀ kí kan máa gbé káàkiri. Kí èèyàn wà heartless to that extent. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa ṣọ́ra, ẹ jẹ́ ká máa ṣọ́ra o. Tó bá jẹ́ pé lóòótọ́ ńlá fẹ́ gba òmìnira ńlẹ̀ Yorùbá, tó sì jẹ́ wípé lóòótọ́ majority ni àwa tá a fẹ́ gba òmìnira yẹn, mo tún tún sọ lénìí pé ẹ má bu ẹnikẹ́ni mọ́. Ẹ fi Aṣíwájú Bọ́lá Ahmed tó Tinubu lọ́rùn lẹ̀, kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí sọ lọ́hùn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí sọ lọ́hùn. Tá a bá bá wọn sọ̀rọ̀ tí wọ́n bá gbà, fine. Èyí tá a bá bá wọn sọ tí wọ́n bá gbà, fine and good. Ní ọjọ́ iwájú, àìdá àwa tá a bá wọn sọ tàbí àwọn tí a sọ fún tí wọn ò gbà, ẹnìkan á regret náà àwọn méjèèjì, ẹnìkan á regret náà àwọn méjèèjì. Ẹ jẹ́ ká fi aṣíwájú lọ́rùn lẹ̀. Ṣe rí kíní yẹn ó máa dá ọ̀tá sílẹ̀ lọ ni. Mo dẹ̀ ń sọ fún yín, ẹ̀ gbọ́. Àwọn èèyàn kan náà wà ń payroll ẹ̀ náà. Àwọn tó wà ń payroll ẹ̀ yẹn náà, àwọn náà lẹ́ni táwọn náà ń fún lówó. Ibi táwọn financial àwọn tó jẹ́ tó ń ṣe dáadáa sí wọn, ibi tí wọ́n bá lọ làwọn náà tẹ̀lé wọn lọ. Ẹ̀ à ń divide ara wa the more ni. Tí bá sọ pé ẹ má bu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn ẹlòmíì ìrònú wọn jábútẹ́ báyìí ni. Ṣé mo fẹ́ gbowó lọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni? Ìgbà tí mo mọ̀mọ́ dúró tì wọ́n, tí mo ṣe àìmọye fídíò láti kí wọn lẹ́yìn lórí kí wọ́n lè wọlé, àwọn mo dìbò fún, àwọn gbogbo àwọn ní gbogbo family mi dìbò fún. Iṣẹ́ kékeré kọ́ ni mo ṣe lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo change mind wọn lórí nǹkan tí mo ń sọ jáde lẹ́nu. Wọn à fún mi lówó. Ṣé ìsìn ni màá ṣe wàá lọ tẹ̀bà tí wọ́n pé owó ni mo fẹ́ gbà? Gbogbo ìgbà tí mò ń ṣe yẹn, mi ì yọjú sí wọn, mò ń ṣe tèmi on my own ni. Mò ń ṣe é níṣe wípé òkè, tó bá jẹ́ pé wọn ò wọlé, ẹni tí ò tún wọlé Fúlàní ni. Fúlàní ló dẹ̀ ń fà á tá a fi fẹ́ kúrò ní Nàìjíríà. Fúlàní ló sọ ilẹ̀, Fúlàní ló sọ pé ilẹ̀ Nàìjíríà ilẹ̀ bàbá àwọn ni, àwọn dẹ̀ ń láti gbà á lọ́wọ́ wa. Àwọn ọ̀dẹ̀ gbọ́njúmọ̀ bòmíì. Tí mo bá dé Nàìjíríà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìtàn tí mo ní mo fẹ́ mú wá lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀, tí ọ̀dọ́mọkùnrin máa kan máa tí mo fẹ́ lọ interview ọ̀dọ́mọkùnrin kan ní Èkìtì, professor of history náà ni, but tá a bá gbọ́ ohun tí wọ́n sọ, ẹ mọ̀ pé definitely gbogbo ohun tí wọ́n bá sọ nípa pípẹ́ ilẹ̀ Yorùbá, ẹ mọ̀ pé wọ́n ò parọ́. Wàláyé, ẹ mọ̀ pé wọ́n ò parọ́, ẹ mọ̀ pé wọ́n ò parọ́. Ṣe rí gone are the days tí A máa jẹ́ kí ọ̀rọ̀ tá a bá ń sọ kó má lọ pẹ̀lú sense of reasoning wa. Èébú ò da nǹkan kan mọ́. Àní ẹ kìlọ̀ fáwọn tó bá ń bú yàn, ẹ gbé ìjọba alẹ̀, fìjọba lọ́rùn lẹ̀. Ẹni tó bá fẹ́ advice ìjọba, ẹ advice ìjọba. Tí wọn ò bá gbọ́, ẹ fi wọ́n lọ́rùn lẹ̀. Ẹ má jẹ́ káwọn èèyàn máa, ẹ má jẹ́ ká máa fi yẹn tó create enmity fún nǹkan tá à ń wá. Ẹ kì í dẹ̀ gbọ́. Bàbá ẹ Chief Sunday Igboho sọ pé ká ẹ má búyàn mọ́. Bàbá náà ti sọ pé ká ẹ má búyàn mọ́. Ẹ gbogbo wa ń sìn, à ń sọ wípé à ń béèrè lọ́wọ́ federal government, kí ni Chief Sunday Igboho ṣe? Àwa tá a wá gbé yẹn lọ́wọ́ náà, àwa náà láti máa condemn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bí ọ̀bá dẹ̀ tí ṣe kó free Sunday Igboho, Chief Sunday Igboho ò ní lè wọ Nàìjíríà. Ó dẹ̀ wọ́n dẹ̀ mọ̀ pé ìbátan Sunday Igboho là wà lórí níta gbé dání. Eh? So ṣe nǹkan tí aláìmọ̀kan fi ń ṣe ra rẹ̀ ló pọ̀. Ní mo ṣe agree pẹ̀lú máa yẹn pé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló ń dà wá láàmú, ọ̀rọ̀ àìlèronú, àìláròjinlẹ̀ mọ́ ló ń pa wá lọ nílẹ̀ Yorùbá. Òun ló ń pa wá lọ nílẹ̀ Yorùbá. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn mo sọ pé àwọn nǹkan kọ̀ọ̀kan mo sì máa máa sọ, èmi ò ní kẹ́ ẹ gbà, ṣùgbọ́n eléyìí náà tí mo fẹ́ sọ yìí, tẹ́ ẹ bá gbà, ẹ máa máa ní iyì àtàpọ́nlé o. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ táwọn èèyàn ń sọ sí yín náà, ara ń ta wọ́n ni. Kì í ṣe pé ṣé wọ́n ń gba owó salary lórí pé wọ́n ń bú yín ni? Wọ́n gba salary lórí pé wọ́n ń bú yín, ṣùgbọ́n ara ń ta wọ́n. Then gbogbo wa náà kọ́ la lè mú àdánwò tá à ń rí ìmọ̀ra. Mo ti máa ń sọ fún tipẹ́ pé tí wọ́n bá fọ́ èèyàn mẹ́fà létí nínú ilé kan, six different reactions la máa rí. So báwọn ṣe lè manage ẹ̀ nìyẹn. Bí mi ṣe lè manage ẹ̀ lèmi ń sọ yìí. Bí kálukú ṣe lè manage ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ dákun, bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, torí Ọlọ́run, kí ni ẹ̀ṣẹ̀ Chief Sunday Igboho? Kí ni ẹ̀ṣẹ̀ Chief Sunday Igboho? Ìgbà tí àwa kan kóra wa jọ láti inú Yorùbá Nation tá a wá bá yín, àwọn tí wọ́n kọ́kọ́ gbà wá, tí wọ́n kọ́kọ́ bá wa ṣe ìpàdé, iṣẹ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ rán wọn sí Aṣíwájú Bọ́lá Ahmed, torí pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni àwọn yẹn wá represent ọ̀kan nínú àwọn ọmọ lójú ègidì ní ẹni yẹn, mi fẹ́ dárúkọ. N tá a kọ́kọ́ béèrè ni pé báwo ni bàbá ṣe máa release, kí bàbá release, kí bàbá bá Buhari sọ̀rọ̀, kí Buhari release Chief Sunday Igboho, torí Chief Sunday Igboho commit any offence. Kò gbébọn rìn, kò má dá rìn, kò mú olùgbòǹgbò rìn. Gbogbo bí tó ń dẹ̀ ti ń ṣe rally, wọn àpààyàn ń bẹ̀, nǹkan aburú ò ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn ọlọ́pàá yìí ni wọ́n tó gbébọn tí wọ́n mọ̀ yẹn káàkiri, àwọn náà tó yìnbọn pààyàn nígbà táwọn ń ṣe rally. Àwọn tó ń ṣe rally ò pààyàn mọ́, àwọn ọlọ́pàá náà tó misfire. So ẹni yẹn dẹ̀ sọ fún wa níjọ́ náà lọ́hùn wípé, à bàbá Sokoti, ẹ bá ní sùúrù, ẹ tí ọwọ́ ọmọ ọba tí ì tẹ èkú dà kì í béèrè ikú tó pa bàbá òun, wípé inú òun dùn pé ẹ sọ pé ẹnìkan ẹ mọ ẹni tó yẹ kó release ẹ̀ tán bá máa release ẹ̀, ṣùgbọ́n gbàtẹ́ ènìyàn wàá release ẹ̀, táwọn bá bá wọn bẹ̀bẹ̀, tán bá tẹ̀ wá padà release ẹ̀, tí wọ́n bá wá padà pa ń kọ́ ẹ ṣe jí ó di àsìkò tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá tẹ́wọ́ gba ọ̀pá àṣẹ kí wọ́n wá free Chief Sunday Igboho. Onínú mi ṣe kọ́kọ́ dùn sí yín pé ẹ allow Chief Sunday Igboho láti wá ṣe òkú màmá ẹ̀. Ó tilẹ̀ jẹ́ wípé ìyá yẹn náà, ọjọ́ ọlọ́jọ́ ni wọ́n fi lọ. Ìrònú ló pa màmá yẹn. Báwo lè yẹn ó ṣe ní olú ọmọ nínú àhámọ́ tí ò ní rí, Kò lè rọ́mọ ẹ̀, ọmọ ẹ̀ ò lè rí, tínú ẹ̀ ò sì máa dùn. Àfẹn tí kì í bá ṣe alábíàmọ lóko, àfọlábíàgbà lóko. So as a result of pé wọ́n mú Chief Sunday Igboho pamọ́ ni màmá yẹn ṣe kú. Màmá yẹn ò bá ṣe wádìí sí i. Àrí ẹni tó ju màmá yẹn lọ pẹ̀lú 30, 40 years tán sì ń bẹ lórí ilẹ̀ ìpẹ̀dí sí i. Ìjọba gé ẹ̀mí màmá Chief Sunday Igboho kúrú. Ẹ wo iye àwọn èèyàn tán pa nínú ilé Chief Sunday Igboho. Ẹ wo iye ọjọ́ tí wọ́n fi lọ kó àwọn àbúrò mi kan wà nù wọn. Mi fẹ́ máa dárúkọ. Ẹ wo iye ọjọ́ tí wọ́n fi lọ kó àwọn èèyàn sínú àhámọ́ ní ibi tí wọn ò ti lè rí light kankan nínú àjàalẹ̀. Bàbá, èmi ò tí ì lè sọ wípé ẹ gbọ́ n tá à ń sọ lórí ọ̀rọ̀ pé a fẹ́ ní autonomy. Mi ò tí ì lè sọ pé ẹ gbọ́. Mi ò tí ì lè sọ pé ẹ gbọ́. Ẹ ó ṣeé ṣe kẹ́ inú tiyín náà ó dùn sí. Ẹ ní orí íńtánẹ́ẹ̀tì ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, àwọn èèyàn ju fọ́nrán kan níbi fọ́nrán tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ nípa nation Yorùbá, tẹ́ sọ pé a ti tó, a tó láti ṣe àkóso ara wa. Mi fẹ́ máa repeat kìíní yẹn bí tọrọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti rí. Ẹ sọ pé àwa náà ti tó láti máa ṣe àkóso ara wa. Then pẹ̀lú gbogbo tó wá ṣẹlẹ̀ yìí, Ọlọ́run wá ṣe àwa kan tó dúró tì yín. Mo dẹ̀ ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wọn APC ò bá ti fún yín ní ticket bí ò bá ṣe ogun tí wọ́n rí wípé àwọn ọmọ Yorùbá ń gbé láti gba ìjọba ara wọn, pé tí irú yín ò bá lè ní ticket, ẹ padà wá support àwọn ìran yín, yóò sì lágbára jù, torí pé a ṣe ní two to beat one. Àwọn Ìgbò ti ń yarí, àwa náà ti ń yarí. Tí irú yín bá ti lè kún wa, tápá bá ti tóbi tó ìtàn, ó máa tó pín ni. Mo ń jẹ́ kó yé yín ní gbogbo wa wípé reason tí wọ́n ṣe yọ̀ǹda nìyẹn o. Reason tán ti yọ̀ǹda nìyẹn o. Ẹ̀yin náà dẹ̀ rí àwọn nǹkan tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe, àwọn nǹkan díẹ̀ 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 tẹ́ ṣe tó tọ̀nà. Ẹ rí bọ́n ṣe kick against ẹ̀. Ẹ rí nígbà tí wọ́n kó àwọn ọmọ kan jáde, àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ kan jáde tí wọ́n ń sọ pé àwọn ń fẹ́ sójà, àwọn ń fẹ́ sójà. Bí èèyàn bá lọ́pọlọ torí èèyàn ò dàrú, kéèyàn máa wá request fún sọ́jà lásìkò sí i. Ebe àti ẹ̀ ń lè sọ̀rọ̀ tẹ̀yìn ò tẹ́ ẹ̀ gbé wa. Ṣé ọ̀rọ̀ ṣe sọ nígbà tẹ́yìn ń sọ̀rọ̀ lójú sọ́jà jọ sí gbogbo yín sá lọ sí exile ni, sáwa lówó tá a fi lọ gbé exile ni. So ẹnìkan máa àwọn kan wá kóra wọn jọ, wọ́n máa bẹ lóhùn pa wọn, wọ́n máa sọ pé àwọn fẹ́ sójà nínú ń tá a wà yìí. So èmi ò tiẹ̀ bẹ́ lọ́n kíjọba sí sọ́jà ọgbà ìjọba ní orílẹ̀-èdè yìí mọ́. Ìbá àmọ́ jẹ́ lọ́wọ́ yín mi ìbẹ́ lọ́n kí sọ́jà ọgbà àgbà ìjọba lórílẹ̀-èdè yìí mọ́. Bọ́ téèyàn bá ń wo ohun tó ń ṣẹlẹ̀ ní Burkina Faso, èèyàn á fẹ́ máa bẹ lọ́hùn rẹ̀. Téèyàn bá ń wo ohun tó ọmọkùnrin yẹn ń ṣe ní Burkina Faso, èèyàn fẹ́ máa bẹ lọ́hùn rẹ̀. Ṣùgbọ́n àwa tá a bá láròjinlẹ̀ la mọ̀ pé kò sí bí authoritarian ní àwọn sójà wọn nídìí àti ibè seek conscience wa kan tó ṣe nǹkan kan fún wa. Afẹ́ àfẹ́ afẹ́ akọ̀, gbogbo nǹkan táwọn irú Abdulsalami, Babangida, Abacha tán ṣe sẹ́yìn nìyẹn. Gbogbo nǹkan dẹ̀ ń ṣe òun, wọ́n ṣe láti fífọ̀ ọ̀ràn wọn ni. Now, eléyìí tí mo tún request fún yìí kì í ṣàtúnṣe ọ̀rọ̀ ti Yorùbá Nation ta ní kẹ́ grant wa, but mò ń sọ wípé kẹ́ ẹ fínúfíndọ̀ allow Chief Sunday Igboho láti padà sílé, not tó ń lé pé padà sílé, kẹ́ ẹ dẹ̀ fún ní àwọn èèyàn tí ó máa sọ, torí àwọn ọ̀tá yìí, wọn ò fìgbà kankan sinmi, wọn ò fìgbà kankan sí lẹ́yìn wa. Nǹkan tó kọ́kọ́ dá mi lójú jù ni pé gbogbo àdánwò kéékèèké tẹ̀ sí ń gbọ́ pé ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yẹn, a lè fi ṣẹ̀pá, a lè fi wé tilẹ̀ Haúsá.
Ẹ rí i pé kò tó 1/20 nǹkan tó ń ṣẹlẹ̀ ní Haúsá, ṣùgbọ́n ọwọ́ ètò ń ṣẹlẹ̀ nílẹ̀ tiwa yẹn ó wò wá disturbed, torí irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ rí. Àwọn bíran wọn ṣe máa ń ṣe nìyẹn, bíran Fúlàní ṣe ń ṣe nìyẹn. So àwa ń tiwa, àwa a kì í para wa. Ọ̀pọ̀lọpọ̀ náà ọmọ Yorùbá ni ò lè dá ẹdìẹ pa kó dúró díẹ̀ lọ́rùn, ká tó wá sọ odidi èèyàn. So ṣé kí làwọn èèyàn fẹ́ fi wé? Mo gbọ́ ńgbà kan tá ńgbà kan tí mo kọ́kọ́ sọ, àwọn èèyàn ń sọ̀rọ̀ Nnamdi Kanu kan dá Nnamdi Kanu sílẹ̀. Nnamdi Kanu tó jáde, tó bẹ̀rẹ̀ sí ní sọ wípé ilé lágbájá, ẹ lọ jó, go to TVC, ẹ lọ jó, go to kinní kan, ẹ lọ jó, ẹ lọ sọ náà, kill them, kill, kill police, kill soldier. Ah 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 ah, tó ń sọ pé kán pààyè everybody, tó ń sọ pé kán pààyè everybody. Ẹ dákun torí Ọlọ́run, ṣé kí ni òun àti Sunday fi súnmọ́ra wọn? Kí ni wọ́n fi jọra wọn? Kí ni wọ́n fi jọra wọn? Kí ni wọ́n ṣe look alike? Ẹ wo Samuel Ekpa, àbí kí ni ń porúkọ ẹ? Ẹ wo bó ṣe terrorize wa tó. Ó ti bọ́nú case ẹ̀ tó ń bá a ṣe. Ok, ẹ jẹ́ kí n wá sọ kankan. Ibi tẹ́ ti rí wípé tá a bá ṣọ́ra, ibi tí àwọn tí wọ́n láwọn làwọn liberate wa, ibi tí wọ́n balẹ̀ ayé wa dé, kọ́lọ́hún yọ wa ni. Mo nígbàgbọ́ wípé wọ́n nírú kóòtù yẹn, wọn ò lè ṣaláì fi àwọn threatening tí Samuel Ekpa, àbí kí ló kó ẹ̀ ń ṣe, wọn ò ní ṣaláì fi hàn ń bẹ̀. Kí ìdájọ́ mọ̀ rí gbogbo yẹ pátápátá, gbogbo go and pa them, ẹ lọ pa wọ́n, ẹ lọ ṣe wọ́n kinní kan, ẹ lọ ṣe gbá ẹ. Traces bọ́dọ̀ ṣe ń send owó sí wọn, bọ́n ṣe ń send ìbọn, bọ́n ṣe ń send gbogbo ẹ̀ wà. Wọ́n mọ̀ tó free ẹ̀, wọ́n mọ̀ tó free ẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tán bá mú àwọn ọmọ tiwa tó jẹ́ ọmọ Yorùbá, àfi kán pa wọ́n, àfi kán sá pa wọ́n. Bá a ṣe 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 odidi Attorney General of Federation, bá a ṣe lose ẹ̀ nìyẹn, tí nǹkan kan ọ̀tẹ̀yìn ẹ̀ yọ, àárí ẹnì kankan mú dèní. Bá a ṣe fi ẹ̀mí Abíọ́lá ṣòfò nìyẹn, kò sí nǹkan kan tá a rí ṣe sí i. Bí wọ́n ṣe fi ẹ̀mí bàbá wa Akíntọ́lá ṣòfò nìyẹn, kò sí nǹkan kan tá a rí ṣe sí i. Bí wọ́n ṣe fi ẹ̀mí Alhaja Kudi Abíọ́lá ṣòfò nìyẹn, kò sí nǹkan kan tá àwọn bàbá wa rè ló wà nígbà yẹn. Ẹ mọ iye ìgbà tí wọ́n attack wọn pẹ̀lú ìbọn. So ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ mà jẹ́ ká ronú. Ìrántí wa ni wọ́n máa ń pa ń pakúpa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ wà nù ìjọba lénìí, ẹ mọ̀ wá ń bẹ̀ for a while money. Tẹ́ ẹ bá máa padà kú òun bẹ̀, gbogbo immunity nǹkan kan yẹn yóò máa kú ò lọ́dọ̀ yín. Ọ̀tá méjì lẹ́ẹ̀ máa padà ní. Ọ̀tá àkọ́kọ́ ni àwọn ọ̀tá tó ń bá wa fínra lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀tá ẹ̀kejì ni ó jẹ́ ọ̀tá ọmọ Yorùbá tí wọ́n wò wípé ìgbà tẹ́ ẹ ní gbogbo opportunity láti fà wá yọ nínú àdánwò yìí, kí lẹ ṣe sí? Ó máa wá difficult fún yín láti lè gbé inú ìlú yín nígbà tẹ́ ẹ bá ṣe the needful. Èmi wá appeal sí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lénìí wípé ẹ bá wa dá Chief Sunday Igboho sílẹ̀. Tí Chief Sunday Igboho bá tún ti wọ ilẹ̀ Yorùbá báyìí, àwọn olórí burúkú yẹn ó tún súnra kì. Orúkọ Sunday Igboho, ìdáàbòbò ni lórí ọmọ Yorùbá. Orúkọ yẹn, ìdáàbòbò ni lórí ọmọ Yorùbá, because àwọn tó ń pa wá bí ẹran yìí, tán bá ti gbọ́ pé tó ti wọ̀lú, wọ́n ti ọwọ́ ọmọ bọ́sọ.
Bí wọ́n ṣe ń sì ń gbé àwọn èèyàn lókè Ògùn, gbé wọn ní gbogbo ilẹ̀ Yorùbá yìí náà, ó yẹ kó ti wá sí òpin. Forest guard tí ẹ fẹ́ introduce kò lè, wọ́n lè ṣe nǹkan kan. Àwọn tẹ́ ẹ lè introduce, tẹ́ ẹ lè empower wà ńlẹ̀, ẹ empower wọn. A ní àwọn Àgbẹ̀kọ̀yà tó jẹ́ pé AK-47 bó bá dojú ẹ̀kọ́ wọn, nígbà tó bá waste ọ̀tá rẹ̀ tán ló fẹsẹ̀ fẹ́. But nígbà táwa wà á sádàá làwa wà á máa fi lé ẹni tó gbébọn lọ́wọ́ lọ ni. A ní Àgbẹ̀kọ̀yà, a ní OPC, a ní àwọn ọdẹ aláwọn sọ̀lúdẹ̀rọ̀, a ní oríṣiríṣi group tó jẹ́ wípé alágbára ni wọ́n, tó jẹ́ pé ìbọn kì í ràn wọ́n. Oògùn tó kéré jù nínú lọ́wọ́ wọn láyé tí ò ní mínì rárá rárá tá máa ń fẹsẹ̀ gbá òun lòògùn bá. Kàkà kẹ́ ẹ kó àwọn yẹn jọ, kí ẹ wá fowó entice wọn láti mójútó ìran ọmọ aládé, ẹ ṣe yẹn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ fẹsẹ̀ ẹ̀yìn délé. Tí mo sọ fáwọn èèyàn jọ sí lórí ọ̀rọ̀ yín ni tí wọ́n fi ń bú mi. Ẹ̀yin náà ẹ fẹsẹ̀ ẹ̀yìn délé. Ẹ rò nírò wípé ilé làbọ̀ sinmi oko. Bọ́kọ̀ bá kọ títù tó, bí odò bá kọ títù tó kọ wíwẹ̀, kò ní kọ àpadà sílé. Bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ Yorùbá fẹ́ràn yín. Ẹ gbàgbé lórí àwọn èèyàn tó ń bú yín, bára ṣe ń ta wọn ni ara ń ta kálukú ló ṣe ń sọ tó ń sọ pé ẹ ní opportunity. Lóòótọ́, ẹni tó bá ronú jinlẹ̀ dáadáa, wọ́n mọ̀ pé ẹ̀yin nìkan ò lè dá sí, ṣùgbọ́n ẹ̀yin lẹ lè bẹ̀rẹ̀ rẹ̀ tó fi lè ṣeé ṣe, because gbogbo nǹkan tí orílẹ̀-èdè nílò ní ọwọ́ yín ló wà. Ẹ mọ ọ̀nà tẹ́ ẹ lè gbà láti bá àwọn èèyàn wọ́n fà láti tẹ̀lé nǹkan yìí, torí pé nǹkan yìí kì í ṣe nǹkan ìbànújẹ́. Gbo àtàwùsá àti Yíbò àti Yorùbá, mi ò sọ̀rọ̀ Fúlàní o, àtàwùsá àti Yíbò àti Yorùbá náà mọ̀ wípé nǹkan yẹn ló lè kó wa yọ lọ́wọ́ àwọn ọmọ ìrankíran tí wọ́n ń pa wá ń pakópa yìí. Ẹ̀yin náà wá kọ̀, ẹ wo bẹ̀. Ẹlẹ́sìn ó padà rinlẹ̀. Ẹni tó wà lórí ẹ̀sìn tó sọ̀pàkọ́ lòkè yóò padà rinlẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo ohun tèmi ń sọ yìí, ẹ rí pé mi ò bú yín. Tó bá tásìkò tó yẹ kí n bú yín, ń padà bú yín o. Mo dẹ̀ tó ń bẹ Ọlọ́run wípé kọ́lọ́run má jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ tèmi ń sọ ń pa yín yìn mí láwo. Ìdí tí wọ́n fi lè fi yìn mí láwo ni pé tójú bá padà tì yín tí wọ́n ní só tán, àwọn Sokoti dẹ̀ pariwo títí títí o, àwọn lágbájá náà pariwo títí títí tí o, ẹ gbọ́. Mi wàá fẹ́ kí wọ́n fọ̀rọ̀ yẹn yìn mí láwo. Ìdí tí wọ́n fi ní fi yìn mí láwo ni pé ẹ ti ṣe the needful láàrin àwọn ọmọ Yorùbá. So ó túmọ̀ sí pé gbogbo tí gbogbo àwọn èèyàn ń pariwo, tọmọ táwọn ọmọ Yorùbá ń pariwo sí lọ́tí létí lọ́tún lọ́sì, ó wọ inú etí yín, ẹ̀dẹ̀ mú lò nìyẹn. Ṣé rí ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí n fa ọ̀rọ̀ yìí gùn jù. A need láti ṣọ́ra wa fún àwọn ẹlẹ́sìn nílẹ̀ Yorùbá, most especially àwa ẹlẹ́sìn Mùsùlùmí. Gbogbo ẹ̀sìn tí gbogbo àwọn àti Mùsùlùmí àti Christian àti àwọn ẹlẹ́sìn àbáláyé, gbogbo ẹ̀ náà ni àwọn bad eggs wà láàrin wọn, tá a dẹ̀ gbọ́dọ̀ flush wọn out. Gbogbo èyí tí ẹ máa ń rò wípé Sokoti ọ̀tá Mùsùlùmí ni, ṣebí Mùsùlùmí ni mí. Abdulrasaq lórúkọ mi náà o. Abdulrasaq ní orúkọ mi náà. Borúkọ mi bá wá jẹ́ Abdulrasaq, borúkọ mi bá wá jẹ́ Abdulrasaq, ṣé èyí tún ṣe Mùsùlùmí jù mí lọ ni? Bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ ohun tí Abdulrasaq jẹ́ lédè Lárúbáwá, ẹ̀rù ń bà mí. Ṣùgbọ́n ṣé èyí ó tún ṣe Mùsùlùmí jù mí lọ ni? So ó dìgbà tí gbogbo wa bá rí náà rí area tí mò ń complain sí kí n tó lè má bú àwọn alákatakítí inú ilẹ̀ Yorùbá mọ́.
Ẹ̀yin tẹ́ fẹ́ force wa, tẹ́ fẹ́ force, tẹ́ fẹ́ adapt wa sí ọ̀nà tìyín, ọ̀nà tí ò tọ́, ọ̀nà rọ̀fọ̀rọ̀fọ̀ tẹ̀yìn ń gbà yẹn, ọ̀nà àti sorí burúkú, ọ̀nà àti mọ́rí ìjọba ọ̀run wọ̀, ọ̀nà àti pààyàn, ọ̀nà àti kóyàn lẹ́rú tẹ̀yìn mọ̀ yẹn, àwa ò ní tẹ̀lé yín débẹ̀. Mo kàn bẹ̀ Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀ wípé ìwọ Ọlọ́run, mo bẹ̀ yín, omi mọ́ bí tẹ́ kọjú sí o, ẹ bá wa kó sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú kan ṣe the needful. Ọlọ́run, mo tó bẹ̀ yín lẹ́ẹ̀kejì, ẹ bá wa ṣe ká ní òmìnira nílẹ̀ Yorùbá, ní tó fi lè rọ̀ wá lọ́rùn nìyẹn. Ṣùgbọ́n mo máa ń sọ kinní kan, àdúrà ò ṣe nǹkan kan o without effort. Kò sí ní tàdúrà lè ṣe fún yàn láyé. Ẹ wo gbogbo àwọn country tí ìgbàdúrà náà, gbogbo tí wọ́n ní, èwo làwà nínú ẹ̀? Àwọn country yẹn kò sí tọ́kàn wọn. Wọn gbàdúrà. Ntọ́ yẹ kí wọ́n ṣe ni wọ́n ń ṣe. Àwa náà, ó dìgbà tá a bá bẹ̀rẹ̀ ntọ́ yẹ ká ṣe. Ntọ́ yẹ ká ṣe náà ni pé kí gbogbo wa jọ jáde, ká jọ bá àwọn èèyàn ọmọ ìyá wa sọ̀rọ̀ láì búra wa, láì bára wa jà, ká jọ jẹ́ kí wọ́n mọ̀ bí kíní yóò ṣe useful fún wa. Ṣe rí ntẹ́yìn ń rí kọ́ làwọn ń rí. Wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ ní ọpọlọ. Àtijẹ́ àti mu ò lè jẹ́ kẹ́lòmíì ó sọ òótọ́ ọ̀rọ̀ mọ́, torí lára àwọn olóṣèlú ní ti ń jẹ, ní ti ń mu. Ẹ̀ẹ́dẹ̀ lè expect kó fèsì ibi tó ti ń jẹ, tó ti ń mu, kó máa bá wọn jà, tàbí kí wọ́n rí pé kò support àwọn. Ṣùgbọ́n ọ̀nà wà tá a lè gbé gbà tó fi jẹ́ wípé ọkàn tiwọn náà wọ́n máa rò, àwọn náà wọ́n máa rí, wọ́n máa rò wípé à n tá à ń sọ yìí gan, n táwọn ń rí sìn yìí, tí a bá ní òmìnira tán, àwọn máa máa rí times 10 ní ẹ. N táwọn rí sìn tó ń ju àwọn lójú yẹn, times 10 ẹ làwọn máa rí or more than táwọn bá ti wà ní òmìnira tán. Ṣé ẹni mi ní fẹ́ kí fídíò mi máa gùn lágùn jù. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ ká ronú o. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ bí a ṣe ní òmìnira yìí o. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ bí a ṣe ní òmìnira yìí o. Mo rí ìrì ipò tí fẹ́ máa rẹ ẹ̀yin èèyàn. Ọlọ́run ní jẹ́ ká kú sínú mo ṣe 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 yìí o. Ọlọ́run ní jẹ́ ká gbogbo ojú àràdàràdà tójú wa ìrí, Ọlọ́run ní jẹ́ kójú àwọn ọmọ wa rí o. Torí ṣe rí pé ó ń worst sí ni o, ó ń worst sí ni o. Bí ìgbà tá a endanger àwọn ọmọ tá à ń bí, àwọn ọmọ táwa Yorùbá, ọmọ Yorùbá ń bí, bí ìgbà tá à ń endanger life wọn ni o. Tá a bá lè rí ogun ìjà lásìkò yìí, mi ìmọ̀ gbà tá a jà mọ́ o. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yóò ní jù báyìí lọ títí di àsìkò míì tí màá tún mú ọ̀rọ̀ wá. Ẹ rí i pé mo sọ pé ọ̀rọ̀ ẹlẹ́lẹ́sìn dé yẹn, mo fẹ́ fèsì ẹ̀ díẹ̀, torí mo discover pé ẹ̀sìn ló bá ọ̀pọ̀lọpọ̀ tó dáa jẹ́ nílẹ̀ Yorùbá báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu bọ̀bọ̀ oníbẹ̀lẹ́nu yẹn, Mufti Ìwó àti olórí burúkú Rasidi Elétekéte yẹn, ẹ̀rù Ọlọ́run máa bàyàn. Wọ́n fẹ́ máa fi wá kọ́ Ọlọ́run lọ́rùn bí ẹni pé àwọn làwọn ọmọ Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run against tí wọ́n bí wa bá, tí wọ́n bí wa bí. Ọlọ́run dá yín lẹ́bi gbẹ̀yìn ni. Ẹ̀yin yẹn mi kò ní jù báyìí lọ títí àsìkò tí màá tún mú fídíò mi wá sí ojú ìwòran yín. Mo kí gbogbo yín pé ojú ọ̀fẹ́ rà pọ̀.